مطهر.
Ní Nàìjíríà bó ṣe tó lónìí, àwa tí àwo Nàìjíríà ń bẹ wájú análáfà àmọye wa.
Tó lónìí. Àdára wa mọ̀.
إمام همام.
Bàbá ìmáàmù wa àgbà nílùú rá.
Gbà nílùú rá.
شيخ.
Tá a mọ̀ pé àkọọ́lẹ̀ Ọlọ́run
Àkọọ́lẹ̀ Ọlọ́run.
bólúwa ti fẹ́.
Bolúwa ti fẹ́.
Ó dáa kéèyàn ó kọ̀ǹtẹ́sì nǹkan.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ó dáa tí kádàrá bá ti dájọ́ kọ́lẹ̀ mọ́.
Kọ́lẹ̀ mọ́.
Ẹnu orí ẹ pé tí a bá pín ẹ̀kọ́ ilé ń gbẹ̀gì ni ó kẹ́kọ̀ọ́ lọ.
Òde ń gbẹ̀gbẹ̀
الله.
Bí òkú lọ bẹ yóò san ẹ̀kọ́ rẹ̀ ni.
sẹ́kọ̀ọ́ ẹ̀.
إمام.
Ìwọ tó o bá ti róòlù pẹ̀lú ìgbà tígbà òfin tán orúkọ rẹ̀ ò ní sí mọ́.
Allahu Akbar.
If you can't beat them, you join them. Tó o bá ti lè kọjá èèyàn tó lélẹ̀ tó rí kọjá dìímọ̀ lásán kẹjọ máa róòlù lọ.
Tọ́lé. Bẹ́ẹ̀ni, ẹ̀dà àdúgbò ẹjọ́ máa hà lọ ní.
Ẹjọ máa hàn lọ ni. Tó o bá ti wá lè bá yẹn ṣe, you do away with them. Fi wọ́n lẹ̀ gbà tí wọ́n bá parí tiẹ̀ kọ́ wá lọ tò àmọ́ gbà náà yóò ti fẹ́ parẹ́.
Wọ́n lọ. Allahu Akbar.
إمام همام
Ìwọ tó ti lé ní 50, ẹnìkan wá fẹ́ ṣèjọba tí ó lò 40, 50, wá lọ́ọ̀ bá ṣe tó bá lo 50 tán tó pé 100, wá lọ wá gbádà pọ̀ fẹ́ ló gbà ọ́ ti di 90 àbí 95.
Tọ́lé 50. Tí ó lo 40.
Ìgbà náà kádàrá rẹ̀ ó ti dojúrú tán yányán.
الله. إمام همام طاهر
Gbogbo àwọn àfẹ́rí lójú àfẹ́rí lójú lọ́fà èmi ń bá tèmi lọ nù.
Bẹ́ẹ̀ni.
ومطهر
Ọ̀sẹ̀ tó lọ mo ṣe 19 lórí oyè.
Bẹ́ẹ̀ni.
Àbí
مغيث لمن
ẹ wá dákun, erin lọ́mọ àgbẹ̀ ń tàka, bàbá ta ló fọkọ́ pe rírí.
Ẹ dákun.
مغيث.
Mo ń sọ fún gbogbo olùrá nísìn.
Gbogbo olúra nísìnyí.
Nígbà tẹ́lómi ti jòkó lórí ìjọba, ìjọba róòlù lọ.
Ẹjọ́ máa rúlù lọ.
Ìgbà tí ẹ fẹ́ dé kò ní sojú ayé rẹ mọ́.
Allahu Akbar.
الله.
Torí mọ́mú yóò ní kú kékeré.
آمين. مغيث لمن
Àti síyámi ò sí ní
ضاقت عليه مذاهب.
Ọlọ́run wọlé àwọn tó sàmí
آمين.
jí ó rí bẹ́ẹ̀.
فأنت إمام
Wọlé àwọn ẹ filẹ̀ fún wọlé àwọn tó sàmí Ọlọ́run jí ó rí bẹ́ẹ̀.
صالح جل شخصه.
Ẹ síyámi nàrà bó ti tẹ̀ mí lọ́rùn nù.
وأنت مدى لي أيام في جل عزتي.
Ẹ̀yin ní ṣàdúrà fún mi.
وأنت مدى لي أيام في جل عزتي.
Mọ́jàlá ayé gbogbo ọjọ́ ayé yín ẹ̀ ní wọ́sọ àbùkù.
آمين. وأنت مدى الأيام في جل عزتي.
Ẹ̀ ṣe é mìíràn. Tọrọ fún yín púpọ̀.
وأنت مدى
Àtìgbà tẹ́ ẹ ti dé ọ́fíìsì
Ṣe ìdọ́fíìsì
òní lèmi kọ́kọ́ jọ jòkó báyìí.
حياكم الله.
Àwọn lura ò sì dá mi lóhùn.
أنت إمام صالح جل شخصه.
Gbogbo ọdún tẹ́ ẹ lù pẹ̀lú wa lọ́fà ẹ̀ gbèpè.
pẹ̀lú alọ́fà ẹ̀ gbèpè
بني.
Ẹ̀ sì ṣe ẹ̀ sì pọ́lọ̀ tó bẹ̀yìn lura.
وأنت مدى لي أيام في جل عزتي.
Mo tọrọ owó kábínẹ̀tì yín
وأنت مدى لي
ẹ̀ ìṣèjọba
lórí adáadé náà.
dáradé náà.
أيام في جل عزتي.
Tẹ́ ẹ bá ti farabalẹ̀ ẹ fẹ́ kí n máa lọ fà kíákíá nù.
إمام همام.
Gbàmọdébí mo bá microphone lọ́wọ́ adáadé nú.
Naam. Dáradé náà.
Ẹ kọjú síbí ìlú rá ẹ má dọ́tẹ̀ ẹ lẹ̀.
Ẹ má dọ́tẹ̀ ẹlẹ̀
Ọlọ́run gan ò ní adájọ́ pẹ̀lú kọ̀kọ̀.
pẹ̀lú kọ̀kọ̀.
Wàhálà tẹ̀jẹ́ sàṣú. Ọlọ́run ní adájọ́ pẹ̀lú kọ̀kọ̀. Inú lágbájá ò da ohun tí ń ṣe òde inú ẹ tá ń rínú bàbá tiẹ̀.
Àbí
Ó láàrínú rẹ̀ wọ́n ìfọ̀ bẹ́ẹ̀ là.
wọ́n fọ̀ bẹ́ẹ̀ là. Ìwọ tó ń sọ̀rọ̀ àmọ́ tiẹ̀ náà.
Ohun téèyàn bá ń ṣe ni ẹ dájọ́ sí.
Ọ̀nà ìdájọ́ yé lórí
Ẹ fọkàn lẹ̀ pẹ̀lú Ọlọ́run.
pẹ̀lú Ọlọ́run.
Akbar.
Gbogbo ẹ̀dá tó bá lóun wá ọkàn ká ayé ó dàrú mọ́ lọ́wọ́.
Allahu akbar.
Torí tí ń bẹ lọ́kàn Ọlọ́run nìkan ló mọ̀.
Ọlọ́run ọba nìkan ló yé.
الله.
Ohun tẹ́yìn ò bá sì sí ẹ má sì sí lọ́rùn. Ẹ bí ti ń sáré wájú ọkọ̀ kò dénú rẹ, ṣèbá rẹ sí àtọwọ́ rẹ, ẹ fi inú lẹ̀.
Ẹ má sì sí lọ́rùn. Àbí ẹ fi iná lẹ̀.
Ìwọ lọmọ orí ibú tó bá ọ.
Àbí
Ń bá wà lóde. Ẹ̀ka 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 yìí ẹ̀ka yìí ẹ̀yin lẹ́jẹ̀ ń pa ìwo nísìn jẹ́jẹ́ ní ń sọ̀rọ̀ dáadáa. Ẹ ti jẹ́ kí n pa ìwo. Náà
إمام همام طاهر ومطهر.
bá wà lóde ọ̀rọ̀ bá yin agbádá
بن
bẹ́ẹ̀ni,
sẹ̀pára ayé sì fẹ́ kéèyàn onísinmi lórí oyè.
bẹ́ẹ̀ni,
Ẹnìkan bá mi kẹ́lẹ́kẹ́lẹ́ sọ̀rọ̀ fún lágbájá tí ń bọ̀ yin agbádá òun o, inú rẹ̀ ò dáa.
ní mo rí agbádá hàn.
Mo ní sọ́sọ́ mo rí nù wọ́tọ̀ wáyé.
Àbí
Ó kàn tọ́ọ̀nù padà bí ọ̀kadà olòṣì. Mo ní mi ó fẹ́ dàjọba rú mọ́ mi lọ́wọ́.
èmi. Bẹ́ẹ̀ni,
Ó wá lọ gbé ọ̀rẹ́ mi wá lọ́tà mi. Mo ní sẹ́ mo rí inú tiẹ̀.
tí mo rí inú tiẹ̀.
الله أكبر.
Ọlọ́run gbàjọba ara, ó gbàdúrà ara ẹni kíni.
نعم.
Ó wá káwọn ọ̀dọ́, ó ní wọn gbọ́ra wọn yé.
Nìkan gbọ́ra wọn yé.
Kílù yín ó lè sinmi, ẹ má dàrin wọn rú.
Ẹ má dàrin wọn rú o.
Ẹ̀yin mùnáfìkì àzọ́límù túlétúlé.
Bẹ́ẹ̀ni, iná gbùgbùgbù.
Bàbá imam ẹ sì má dá wọn lóhùn.
Ẹ má dá wọn lóhùn.
Gbogbo wọn táyé ò bá yẹ, wọ́n fẹ́ da tèèyàn rú ni.
الله.
Tí bá ti lórí bú táyé ò bá ti yẹ, ọ̀rọ̀ òdì ni ó máa sọ, kò ní fẹ́ kọ́ láṣeyọrí. Ọlá kò ń lè kò bá, ó ta kò jó, ó wà kò rí, kò ní fẹ́ kéèyàn ó nísinmi.
Bẹ́ẹ̀ni, ta ló dáa tán?
Ta ló dáa tán, ta ló bàjẹ́ tán yányán, a máa yọ síra wọn náà ni.
Bẹ́ẹ̀ni,
إذا لم يكن للمرء من دولة امرئ
Bẹ́ẹ̀ bá ń ṣèjọba tí ò bá ti bọ́ sọ́wọ́ olórí ibú kan,
yóò ṣe ìjọba.
نصيب ولا
tí ò sì sínú kábínẹ̀tì olóríire,
حظ تمنى زوالها.
zawalaha yóò máa sáré bí ìjọba àwọn ṣe wó ni, ìjọba ara ò sì ní wó.
Ó ṣe wo ni.
آمين.
Amínà, amínà,
Bó bá wù ọmọ sàmí, torí tí mo sọ nísìnyí rẹ ti ń kùn, ọ̀ọ́kàn ìyàgbẹ́ kú ní dámi ló ń jèrè.
àmín, àmín.
إذا لم يكن للمرء من دولة امرئ
Wájú lọ́ọ́ fi wọlé ni, ẹ̀yìn ni rípọ̀ belong.
Ẹ̀yìn ni. Bẹ́ẹ̀ni,
Wájú lọ́ọ́ gbà wọlé ni, ẹ̀yìn ni o.
ẹ̀yìn lọ́gbà ni.
Tí nǹkan bá ti lè yí padà róòlù kọ́ wọnú wọn. Ọwọ́ láìnù.
Bẹ́ẹ̀ni,
Àwọn kábínẹ̀tì mi lọ́fà ní ọmọ àlìjẹ́nà ẹ̀rí ọlọ́mọ bọ́lẹ̀ mi ń kọ́ èmi kan sọ ọmọ náà ọmọ àlìjẹ́nà lèmi náà.
إذا لم يكن للمرء من دولة امرئ
Àwọn kábínẹ̀tì mi nìyí. Nígbà ìmọ̀ọ́mọ́ ọ̀fà ṣe èmi ń báyé là ń bá lọ.
bẹ́ẹ̀ni, ayé òdò.
Ayé ò dúró kó lọ dúró dásìkò tíjọba rẹ̀ ò bá dé.
Àbí
Ìgbà náà ó kọ tí ó máa jẹnu ayé yóò ti máa yàgbẹ́ sẹ́yìn ẹsẹ̀.
الله.
Ìgbà tí n bá lu tí n bá fi lè lo 100 ẹgbẹ́ mi tó wá lóun ò gbà fún mi kí wá lóun wà wá ń gbà náà.
100 yóò ti wá nù sáré.
Ẹni tí n bá sọ̀rọ̀ pẹ̀lú ọdún 10 ọdún 15 àjọwọ́ dẹ́múrèjì ńgbà kan náà ni fi hàn.
نصيب ولا حظ تمنى زوال.
Ìjọba yìí ni ọbẹ̀ náà kọ́ wà ń bẹ̀ mọ́dùú odò ọkọ̀ míì tí ń bọ̀ kò tí ì sí látọ̀run.
Kọ́ wa ń bẹ́ẹ̀. Èyí sí
Sọ̀rọ̀ ọkọ̀ míì tí ń bọ̀ tí wọ́n lọ fẹ́ wọ̀ kò ì sí.
kọ̀rọ̀, èyí sí ọkọ̀ tó ti.
Wọn ò tí ì tó tán, wọn ò tí ì mú ọkọ̀ tí wọ́n sọ ọ́.
Bẹ́ẹ̀ni,
Ọjọ́ yìí tí wọ́n náà kọ̀ ká gbé ọjà náà, bọ́ọ̀ bá ti wọ ọkọ̀, ọkọ̀ míì tí ń bọ̀ ọ́ ti wọ 95.
àgbẹ̀ ọjà náà
Ọ̀ ní bọ́kọ̀ mọ́, pósì rẹ̀ wọ́n gbé síwájú ta yín.
ọ̀ ní bọ́kọ̀ náà
Ẹjẹ́ bẹ̀rẹ̀ wá sí i.
تذكر في مشيبك والمآب
Mo kí bàbá mi ṣe wúrà.
ودفنك بعد عزك في تراب.
Okùn méjì. Ó kẹ̀kẹ́ tó kilẹ̀ dáadáa.
تذكر في مشيبك والمآب.
Bàbá tó roko tó réèkì ẹ̀ tó gbé nǹkan sí táwọn tó ní wá jòkó tì.
lóríkẹ̀. Allah
الله
Nítorí tí bàbá ara wá jòkó sí ìlú ráì, wọ́n ń pe ṣéwù ṣébi ò ní pa ọ́.
ṣé wù síbi ò ní pa ọ́.
Ìrà yìí sọrí nù. Bàbá ara sì ní àkùkọ ní bàbá ara.
Àkùkọ ní à
Ìdájí ni ọ̀gànjọ́ ni àkùkọ ní fìlú hàn.
ọ̀gànjọ́ ni
الله
Tí ẹ bá ń tíráfù rẹ tó bá dọ́wọ́ àfẹ̀mọ́júmọ́ yóò wá kọ àwọn ìlú kan bẹ́ẹ̀ ń bì, ìlú kan bẹ́ẹ̀ ń bì, ìlú kan bẹ́ẹ̀ ń bì.
àti súnmọ́lù lúkànú.
Mo dé yòókù mọ́ tó bá dásìkò kan àkùkọ ní fìlú hàn.
تذكر في مشيبك والمآب
Èmi ò mọ lẹ́yìn o, ìmáàmù yìí ló mọ̀ ọ́. Torí bó ti jòkó yìí, jogbojogbo lẹ́ ń wò wọ́n.
ودفنك
Pẹ̀lú ògo Ọlọ́run, ìlú ra ẹ̀ gbádùn ìmáàmù yìí kì.
بعد عزك في التراب.
Torí Ọlọ́run fún ọ lásìkí. Wọ́n sì ń ná.
Wọ́n na.
Ẹ̀bẹ̀ tá a kàn bẹ̀yìn ni pé kẹ́jẹ́ mi wọ́n gùn.
ودفنك.
Ẹ dákun, èmi ò sọ́rí àti sọ tí mo sọ ọ́n. Èmi ni ó ṣẹlẹ̀. Ẹ dákun, kí ni ó ṣẹlẹ̀ náà?
Kí ni ó ṣẹlẹ̀?
Tí n bá sọ yín kí wá ní ó wàá ṣẹlẹ̀.
Kí ni ó ṣẹlẹ̀?
Dákun máa kéwú lọ jèrè.
تذكر في مشيبك والمآب
Ajẹ́ Bùrọ̀sídì, kí ni pa yín lẹ́kún? Wọn ò fòkó pa bàbá yín.
ودفنك.
Ṣé ìwúrò wa tó kú ni?
Àbí?
Bàbá dáàdì mi ò ní Imam Hussein. Wà ní kéèyàn wá lóun fẹ́ pa mí nísìnyí kò ṣe mọ́.
Èsì mọ́.
Kò yẹ kó jẹ́ ń débi tí mo dé yìí ni.
Allah.
Nígbà mo parí assignment mi yẹ́yẹ́, ẹnìkan wá lóun sàṣì mi ó kó mi lẹ́sẹ̀. Ìgbà tí ń bẹ ní gìrìpá kó wá dán wò.
Kó wá dán wò.
Yóò bá ní jẹ̀dí mọ́lẹ̀. Bàbá ara lọ ayé gbó kọjá rẹ̀rẹ̀rẹ̀. Wọ́n tún wá gbé iyì wọnú sàárè.
Allahu Akbar.
Wọn ò mọ ìyàgbẹ́ sẹ́yìn ẹsẹ̀ pé ẹ sì ń wòran ọ̀nà pẹ́tẹ̀ láti lọ mú.
Ẹ sì ń wọ́n.
الله. تذكر
Èmi ní ó ṣẹlẹ̀ tó bá rí bẹ́ẹ̀ pẹ̀lú gbajúmọ̀.
Pẹ̀lú gbajúmọ̀.
Ẹlòmíì ò ti wó sínú gbó lẹ́yìn ọ̀sẹ̀ kan lẹ́tọ̀ mọ̀ pé ó ti kú.
في مشيبك والمآب
Ẹ kí bàbá dáadáa
ودفنك.
tẹ́yìn gbaṣẹ́ fún
Lẹ́yìn gbàṣẹ́ fún.
ibi tẹ́ ẹ ti di bàbá nù, because ẹsẹ̀ tẹ́ ẹ gbẹ́sẹ̀ léhùn bóyá ò bá tó nǹkan kò tó bẹ́ẹ̀ gùn.
Ètò bẹ́gùn.
Bàbá ara
رحمه الله تعالى رحمة واسعة.
àràbà títí lẹ́gì. Allahu Akbar.
ودفنك بعد عزك في تراب.
Ṣùgbọ́n lára pé ẹ ní kínníkínní sí wọn, ẹ ní kínníkínní sí wọn, kí kálukú ó ṣe jẹ́ẹ́jẹ́, bóyá wọn ni kò ó kàn ẹ tún wà ń bẹ̀ má dùn tí ò dáa sí i, tó bá débi ayé ò ní yé ọ.
Tí wọ́n ń dákun sí jẹ́jẹ́. Márùn tí ò dá sí.
الله.
Allahu Akbar.
Wá sí díẹ̀ tí ń ṣe kí n máa lọ.
تذكر في مشيبك والمآب.
Mo kí gbogbo èèyàn ọmọ lóòkú, máa kí àáfàá wa Muslihuddin, èyí náà mà pọ́dọ̀ mi ló ti kéwú.
Gbogbo ẹ̀wọ̀n olóòkú. Mislifuji.
بني
Ó wá tún gbénu lé mi
بني.
tó fi gbọ́dọ̀ mi lé ní ọdún 12. Ọmọ ló gbé mi wá, ẹ ti kó ọkọ̀ àti yín náà kọ́ yìí ni ìwà ń wà àbí àá lọ́sùn tẹ̀.
تذكر في مشيبك والمآب
Gbogbo wọn mo dá mọ́,
ودفنك
mo kí tó mọ kéwú lò,
بعد عزك في تراب.
àáfàá tó mọ kéwú lò nílọrin nù, tó mọ kéwú lò, ẹ ṣeun.
إذا وافيت قبرا أنت فيه تذكر في مشيبك والمآب.
Ẹ jòkó gbogbo ẹ̀yin àáfàá mo kí wa. Ó lè tán bó lọ wí ká máa lọ lé. Ẹ ó ní wọ́n tó wà ń bí tó ń ṣe bí wèrè, ronú gbà tẹ́ wú òde tọ́mọ jìyà tó ṣe lọ́dọ̀.
Tó ń ṣe bí wèrè. Tewó dé.
الله أكبر.
Allahu Akbar.
Bẹ́wú bá dé ọ̀sì ẹ̀sìn
Ọ̀sẹ̀sìn.
إلا الله.
tó ń ṣe bí wèrè níṣẹ́ṣe ń wọ̀ níran tó ọba ìlà ewu lórí payback yóò dé.
Tó ń ṣe bí wèrè. Allahu Akbar.
الله.
Ìgbà náà lọ́ọ́ máa pé yéé èmi náà tiẹ̀ náà bọ̀ ọ̀nà.
Èmi náà.
لا إله إلا
Allahu Akbar.
Ọjọ́ Latif
والمآب
ẹ ronú ibi tẹ́ padà sí o.
Ẹ̀rọ mi tẹ́ padà sí.
ودفنك بعد عزك في تراب.
Lẹ́yìn ìgbà tá a ti lo iyì àtẹ̀yẹ, ronú bí ó ṣe dá ọ padà sínú sàárè.
Yóò dá padà sínú sàárè.
الله.
Àbùkù kàn á.
Àbùkù kan wà.
Wọ́n ní nǹkan mẹ́ta, mo ti wí kan kù méjì.
Nǹkan mẹ́ta náà.
نعم.
Àkọ́kọ́ ń bẹ̀ ní tarko ṣìkáyà. Ẹ má máa kígbe ká mọ́.
Ẹ̀rọ wọn lọ́gùn mọ́.
Tọ́lọ́mbà fẹ́ nìkan ní nǹkan tí ò fún wọn náà, ó fún wọn náà ní tí ò fún náà.
لا إله إلا الله.
Tí òfò náà ó yọ síra wọn ni.
Ó yọ síra wọn ni. Ta ló mú ìyẹn wá tí ń pa ewu tí ò mú kó ń bẹ̀?
إذا وافيت قبرا أنت فيه تقيم به إلى يوم الحساب.
Gbogbo jàmáà tún wà ń bí ẹni kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Kí lẹ́lẹ́kejì?
نعم.
Àrídọ́ ẹjẹ́ ayọ́nu sákọọ́lẹ̀ Ọlọ́run lórí wa.
Káyọ̀nsá kọ́lé Ọlọ́run lórí wa.
إذا وافيت قبرا أنت فيه
Aláàjì, mo kí gbogbo ọ̀fà tó wà ń bí.
تقيم به إلى يوم الحساب.
Mo kí gbogbo ọ̀fà tó wà ń bí.
تقيم به إلى يوم الحساب.
Mo kí gbogbo ọ̀fà tó wà ń bí lẹ́ẹ̀kan sí i.
وفي أوصال جسمك حين تبقى مقاطعة
Tèmi náà jára yín. Tẹ́yìn jẹ́ ìyá mi, èmi lọ́mọ ọ̀fà.
ممزقة الإهاب.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọlé.
Sọlọ.
ولولا القبر صار عليك سترا.
Mo káwọn amif. Inú amif làwọn wà, Al-Imam Muyideen Islamic Foundation. Ẹ jókòó.
Ẹ jòkó.
لولا القبر صار عليك سترا
Sọ́yìn mọ́ lóòkú náà ní. Èpo ara yín ò tí ì tó pa púpọ̀.
لأنتنت
Ẹ jókòó.
أباته والروابي.
Ẹ̀ẹ́dì tó kí agbo. Àmọ́ àfọ̀gbọ́n ṣe é.
فلولا القبر صار عليك سترا.
Ẹlẹ́ẹ̀kejì ni kéèyàn ó yọnu.
Kéèyàn yọnu.
إيه.
Ọ̀rọ̀ yọnu mo sọ lórí bàbá ìmáàmù alálùbáríkà yìí, ẹni náà
Alálùbáríkà yìí.
نعم.
ìwọ bá àkéwú kọ́ máa wu Ọlọ́run, ó ká ọ láàánú àmọ́ kò kàn ọ́.
الله.
Lọ dúró tí ń tó bá kàn.
Allahu akbar.
Bàbá àwọn tí nǹkan ká là pọ̀ àmọ́ kọ́ ló gbà.
Àkọlé ògbà.
Ṣé bẹ́ẹ̀ kọ́? Adáadénú wa he máìkì rí dánù. Ẹlòmíì ò pé tí ó fi parí ìjọba rẹ̀ ń ní sọ̀npá nùlù yìí mọ́, kò ní sọ̀npá tí èkú náà nù.
Allahu akbar.
Yóò kàn máa wú sínú yàrá ni.
Yóò mọ̀ wí sínú yàrá.
Yóò tún máa gbọ́ tí wọ́n pe ẹsẹ̀ pọ́ lọ́n tóbi ò ní yé. Èmi ló sì ọ́ tó yọnu bó lọ wí jèrè.
Èmi ló ṣe ọ́. Tọ́ yọnu.
فلولا القبر صار عليك
Ẹlẹ́ẹ̀kẹta,
Ẹlẹ́ẹ̀kẹta.
سترا.
alimahaba ọmọ mi mufti, kéèyàn ó wá nífẹ̀ẹ́ Ọlọ́run.
Allahu akbar.
Gbogbo ẹ̀dá tí ò bá nífẹ̀ẹ́ Ọlọ́run yóò máa rí àléébù Ọlọ́run.
الله.
Ó yẹ kí n ti kọ́lé, ó yẹ kí n ti ralẹ̀, ó yẹ kí n ti bímọ.
Allahu akbar.
Ọ ètì Ọlọ́run nù. Wáàsí mẹ́ta náà nù.
حياكم الله.
Allah.
Kí ló ṣe ọ́ tó ń rà àléébù Ọlọ́run?
Tọ́ra lè bú Ọlọ́run.
Ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ, lọ́dọ̀ ta ló ti yẹ?
Ó ti yẹ, ó ti yẹ. Lọ́dọ̀ ta ni?
الله.
Sẹ́gbẹ̀rẹ̀ lọ́lọ́run ni.
Àbí?
وهون عليك فإن الأمور.
Al-mu'minu al-qawiyyu afdal min al-mu'mini ad-da'if.
إيه؟ الله.
Mùmíní tó lágbàá tọkàn rẹ̀ dúró pẹ̀lú Ọlọ́run, ó lóore sì lọ́lá ju ọ̀lẹ lọ.
Ó lágbára.
Ẹni ta lọ́lẹ?
Ta lọ́lẹ́?
نعم.
Ẹ dá mi lóhùn.
نعم.
Ta lọ́lẹ́?
Àdánwò tí ò tó nǹkan wọ́n ti fi igi hàn, ọlọ́lọ́run tó dé, wọ́n tún fomi hàn, ọlọ́lọ́run tó dé, wọ́n tún fi yẹ̀pẹ̀ hàn, ọlọ́lọ́run tó dé, ìgúnnú tún bóde, ó ní babaláwa lóde, eégún tó dé, àárọ̀ ọ̀run kìnkìnkìn, ọ̀lẹ ni ọ̀lọ́lọ́nu.
Wọ́n ti fi gé hàn. Ọlọ́run dé. Ọlọ́run dé. Ọlọ́run dé. Ó tún ní bàbá òun. Ọ̀lẹ́ ọlọ́lọ́nu. Gbogbo nǹkan ló ń dì mọ́.
Gbogbo ń tọ́ lọ dìímọ̀ yóò ṣubú ọ ṣubú, Ọlọ́run
Allah.
الله.
nìkan ni ó ṣẹ́kù.
Allah.
بكف الإله مقاديرها.
Wọ́n ti ń ṣẹlẹ̀ yìí bàbá, fúnra ara Ọlọ́run ló kọ́ alọ́gbọ́n.
Ń ṣẹlẹ̀ yìí ló kọ́ alọ́gbọ́n.
A ṣe bàbá ńlá mistake. Àṣà pé Jonathan ti sú a.
Ó ti sú wa.
Àwa ní Ọlọ́run dákun yẹn tó dáa fún wa.
Àbèrè lọ́dọ̀ Ọlọ́run mọ́. Àgbẹ̀
A ní ṣe Allah, ẹni Allah, ẹni Allah, ẹni Allah.
الله. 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 وهون عليك
Agbègbè la haula wàlá quwwata.
ولا قوة إلا بالله.
Àwa di ẹrù Ọlọ́run, àwa gbé fún dídí èèyàn. Òní ò yanjú ẹ, kò take nonsense, kò gba rubbish, òní ló lè ṣe.
àgbéléyàn lọ́wọ́ òní ò yanjú ẹ. Òun ló lè ṣe é.
Gbàtọ́ ló kọ́ ààrẹ sí Nàìjíríà, ọpọlọ rẹ ló kọ́ gbámú. Onúkúmọ̀ mọ̀ tí ń ṣe mọ́.
لا إله إلا الله.
Tí ẹ bá tiẹ̀ wá ní ọmọ ń pa yẹn yóò wà ní sáà ti jí.
Sáà ti jí.
Gbogbo Nàìjíríà mọ̀ Jonathan we still alive. Ṣé ẹ ti ro túwó?
Fa innal umura.
Ẹni tá a lọ gbọ́rọ̀ bá pé nǹkan bàjẹ́ òun kàn mọ́ tí ń ṣẹlẹ̀ láyé mọ́.
Bikafil ilahi maqadiruha.
Nàìjíríà wá ṣe mistake yányán.
Yányán.
Àbẹ̀lọ́ mọ́.
Àbẹ̀lọ́ mọ́.
Bí ìwọ tó ń wóbìnrin níwàkuwà tó ní kọ́lọ́n sá fún ọ nìkan.
Sá fún ọ nìkan.
Yóò fún ọ létí ó lọ aṣọ lágbárí rẹ pẹ̀lú ayọ̀nù gbóná. Ìwọ ṣèbí wọ́n lọ ṣẹ̀ṣà kọ́lọ́n fún mi lálùbáríkà.
Àbí?
Ó ti fún ọ nìkan náà.
Ó ti fún ọ nìkan.
A sì mọ̀ mọ̀ náà dáa mọ̀ tọ́ lè.
Àbí? Àbí tó sọ ọ́ dé ìbò.
Àbí tó sọ ọ́ dé ìbò tó dagbẹ̀gì sí ọlá. Tó bó tó rotò.
Wahawin alayka fa innal umura.
Ẹ̀kọ́ tí mo fẹ́ yọ fún abínú ẹ̀ tẹ̀lé jẹ̀mọ́.
Àkọ́kọ́ mọ́ lọ.
Ẹ má retí, ẹ má torí pé nǹkan sú wa, ẹ má tọrọ tí ó pa yín.
Ẹ má tọrọ tí ó pa yín. Ẹ má béèrè fún yìí tí ó hàn ilé mọ̀.
Nàìjíríà béèrè tí ó hàn lé mọ̀. Ọlọ́run ló ní.
Ó ní, mo yọ̀ǹda ẹ̀ fún yín.
Èmi lẹ ẹ gbà kí mo lè yanjú ẹ mọ́. Ẹ wá ń pè èèyàn ló lè ṣe. Ẹ dákun, ẹ dákun, tí a bá tiẹ̀ wá ṣe bọ́jẹ́ẹ̀tì owó, tí a ṣe bọ́jẹ́ẹ̀tì omi, ta ni ń ṣe bọ́jẹ́ẹ̀tì kádàrá?
Allah.
Bikafil ilahi.
Fa innal umura.
Fa innal umura.
Alámọ̀rí wa ọdọọdún ló wà.
Bikafil ilahi maqadiruha.
Jama wa ní náà. Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ma zaharat fil qawmi fahisha illa fasha fihimul maut.
Sallallahu alayhi wa sallam.
Kí n mara yìí lọlé. Ó ní gbogbo òjò tí wàá bàjẹ́ bá ti lè hàn.
Tó hàn.
Tí wàá bàjẹ́ hàn, al-mujaharatu bis-su'i. Tán yẹn ń ṣe aburú ṣe pé ta ni ó mú mi.
Ta ni ó mú mi?
Ó ní wọ́n mọ̀ wọ́kú ni.
Allahu Akbar.
Ẹ gbọ́ pé táǹkì epo pa èèyàn bíi 250.
250.
Ẹ gbọ́ pé èèyàn bíi 150 ọkọ̀ yàpá wọn. Ẹ gbọ́ pé lẹ́jọ́ pààyàn 1 million.
Yàpá wọn.
Ọlọ́run máa pa wọ́n tìkẹ́tìkẹ́ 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 kẹ́rù ò lè bà wọ́n.
Allahu Akbar.
Allah.
Láìsẹ̀ ẹnìkan
Lẹ́nu àárọ̀ yìí nísìnyí àìmọye ẹ̀mí ti sùn.
ó ti sùn. Ọ̀dà àwọn ogbó.
Wọ́n dán wọgbó èèyàn 500.
Bẹ́ẹ̀ ni.
A sì ní rí ẹ mọ́ fíàm. Àwọn kan tó lọ sí eighty káàfù nínú àwẹ̀, wọ́n sì tó lọ kún wọn ní mọ́ṣáláṣí.
Sínú àwẹ̀. Allahu Akbar.
Ẹ sọ bí àyà sí.
هون عليك فإن الأمور.
Àṣejù wa ti pọ̀ jù.
Àṣejù wa ti pọ̀ jù.
Ibi tí ń bọ̀ nù bàbá. Nǹkan márùn-ún ní pa wá àrùn kọ́ ló ń là wá ń bẹ̀.
Àmín.
آمين.
Jẹ́mọ́ ẹ̀ ní kílà àkọ́kọ́.
نعم.
Alákọ̀ọ́kọ́
Al-israru a ti tẹ̀rì sínú ẹ̀ṣẹ̀.
sínú ẹ̀ṣẹ̀ àtẹ̀rí
Láàrin ìjọba èsì náà nàró ẹlòmíì ò náwó.
yóò náwó,
Ọ̀mùtí nàró òun náà ní ó tún náwó.
yóò tún náwó, ó tún bá ń bẹ̀,
Olè náwó òun náà ní ó tún náwó. Apààyàn náwó òun náà ní ó tún náwó.
á tún bá ń bẹ̀,
Gbogbo òun ẹ̀ṣẹ̀ tẹ́ bá kà ó wà nínú wọn.
ó wà nù wọn.
Bó o lórí ibú òsè ní kárí.
Allahu Akbar.
Pure water mélòó lẹ́yìn ọmọ tí ó fi yó?
Tí ó fi yó.
Èèyàn wá mu ọtí lórí ìgò 15. Àwa tó ọtí àgà ni wọ́n fi ń re. Ságà ni wọ́n fi ń re pure water. Ní ọtí tí ń lọ sẹ́mọ̀ tó fẹ́ lọ bọ́lọ̀ ń dìmú. Ọ̀fà náà.
وهون عليك فإن الأمور.
Ńgbọ́ tí n bá ti lè bẹ́ǹdì ọ̀rọ̀ àjíṣe ọlọ́mọ́nù.
حياكم الله. بكاف الإله مقاديرها.
Pẹ̀lú wọn, wọ́n wá fi ọtí wàá tó igi àgbọ̀n yìí.
Bẹ́ẹ̀ni, yóò kárí bẹ́ẹ̀.
Igi àgbọn yìí,
Ó sì rí
Ní crate by crate yóò sì di ọ̀sẹ̀ kan wọ́n ti mú kanlẹ̀.
wọ́n tún mú kanlẹ̀, wọ́n tún mọ já mi
Wọ́n tún fi tírélà mẹ́fà já mi, wọ́n tún tó lókè. Àwọn ń fi àgà, wọ́n ń fi àgà kó ọtí. Èèyàn mẹ́fà wà lẹ̀, ẹnìkan gbà, ẹnìkan tún gbà tí èdókè.
tí dókè.
Ọtí wa ń lọ sánmọ̀. Wọ́n mú tán. Bẹ́ẹ̀ ti wà lójú agbo yìí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ sọ ọtí díṣẹ́.
lójú agbo yìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ bà túbọ̀ tán ara yín jẹ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Èyí lẹ́nu ò ní ka yín, sẹ́nu ò ka yín nísìn. Ìgbà tó sì dé nísìn ẹ̀jọ̀ kó jẹ́.
Ẹ̀jọ̀ kó jẹ́.
Àyọ̀pọ̀ra ba ti ń jẹ́.
Bẹ́ẹ̀ ni, àsọyìn.
Ẹ̀mú títẹ̀ tó ń kó èbì jẹ.
Allahu Akbar.
Ẹ̀yin lẹ́nu wọn á bá yín sọ̀rọ̀ o.
وهون عليك فإن الأمور
Jàmọ́ ẹ̀ ní kí tún ni al-israr, àwọn èèyàn wá tẹ̀rì sínú sínà.
Títún ni sínú sìnà.
Ẹ dákun, step two, ẹ dákun, obìnrin tí ń ta àgbàdo sísun, tí ń ta àwùsá, bolo ti rówó bóra, tí ìbá ṣe kó ti fi nǹkan míì kan,
Àgbàdo sunsun. Àwùsá. Omi nǹkan mìíràn kan.
èló ní ọ̀rọ̀ ṣe bóra ẹ sí lórí igbá tí ń tà, èrè ló ní ó jẹ tí ń kúrìrì káàkiri àdúgbò.
Èló.
Ẹ sì mọ̀ kó ti kọjá lẹ́fù ọkọ rẹ, ó ti tẹ̀ lábẹ́, ó ti dàdò gán tẹ́ ń to gísí.
Wọ́n tó jí sí.
Nǹkan mánéjì ọkọ ní ẹsẹ̀ ń tẹ̀sán yóò àpò tọ́sẹ̀nu kò lè kọ̀kọ́ ní ètì ẹ̀. Ẹ̀dá kan ẹ̀dá yẹn lóhùn tẹ̀ ń ṣẹ́ra wìn ni.
Àwọn bẹ̀tà ń bẹ́ ń gbòòrò.
وهون عليك فإن الأمور
Ṣé kàyókù àbá máa lọ?
بكاف الإله مقاديرها.
Bàbá imam, gbogbo ẹ̀ tẹ́ lẹ́ ń tajà lóbi tẹ́ ń dago 10 àbọ̀ kẹ́tọ́ wọlé lọ sùn, kí lẹ̀ ń tà mọ́?
Kí lẹ́ ń tà?
Kí lẹ̀ ń tà tẹ́ ẹ̀ fi lọ yanjú ọkọ yín nulẹ̀? Èrè wo lẹ ti jẹ? Ilé wo lẹ ti kọ́?
Ilé òde ti kọ́.
Gbogbo obìnrin dé ń sìn náà.
Wọ́n dé ń sìn náà.
Àṣà pé ẹ fẹ́ lówó jọkọ lọ, ẹ sì bẹ lọ́hùn orí ibú tẹ́ fẹ́ kóran ọmọ yín.
Allahu akbar. Ẹ̀ ń ṣe yẹ̀yẹ̀yẹ̀.
Àkọ́kọ́ nù ìsirárù nù.
Aláwọ̀kọ́ nù.
Ká máa sọ̀rọ̀ àbí adákẹ́.
بكاف الإله.
Bàbá imam, ẹ má bínú, ìlú ra mo wá lónìí.
Naam.
Níbi abala ti sìná, gbogbo yín lẹ bí ọmọge nísìn.
Ẹbí ọmọge nísìnyí.
Ẹ̀rọ ọmọge tẹ lẹ́bí.
Tẹ́lẹ̀ bí.
Ọmọge dà, ẹ̀rùn dé ń dọ́dẹ́.
Ọmọge dà.
Àdàmọ́ ọmọge dà, ìwọ ìyá rẹ tó ti bí ọmọdé orí mẹ́jọ, ṣé bá yà àtẹ̀sí láyé ọmọ rẹ rí?
Ọmọge dà. Ọmọge dà. Lórí. Tóun ò tí. Lẹ́nu tó.
Wọ́n máa ṣàṣe about to wed. Náà ọmọ tí wọ́n ti di rádaràda. Tí ní about to, kí ní wed?
Ọmọ ìgbà tó ń sọ ẹ́ńjìnì rẹ̀ kalẹ̀ ni.
Wọ́n ti rí bọ́ ẹ́ńjìnì wọn, kọ́ tiẹ̀ crankshaft wọn, gbogbo ẹ̀ báyìí bó lọ wí jèrè.
Ẹ ti kọ́ tiẹ̀.
وهون عليك فإن الأمور بكاف
Wọ́n ríǹgì ẹ̀.
الإله مقاديرها.
Ìlú rálàwọ̀ ẹja bẹ́ẹ̀ sòdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ẹ̀ jókòó, ṣẹ̀bẹ́ ti ládìtí, ṣẹ̀bẹ́ ti kí mi ládìtí.
وليس يأتيك.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà gbogbo ọmọ yín ọmọge, ẹ̀yin ìyá
نعم.
Ọmọge tẹ́bí hàn.
tẹ́ bí ẹ, èrè dà lára ọmọ mọ́.
Èrèdà.
Ọmọ abáyà rẹ̀ kiri ata níjọ́,
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni.
akiri búrẹ́dì, akiri àbárí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ yẹn tẹ́ ń wọlé sí tó wọ́n ju tẹ̀yìn ìyá wọn lọ, oko òwò lẹ dá wọn, wọ́n ti tàdí wọn jẹ.
Wọ́n ìtàdí wọn jẹ́.
Ìwọ tó ọbí mọ̀ pọ̀ lè ra aṣọ 10,000, ọmọge sì ń wọ aṣọ 50,000.
Ipa rẹ̀ ọ̀ka 50,000.
Tá a bá ta igbá àwọ̀ ìyá rẹ̀ àti kó bàbá rẹ̀ tó rà.
Sóra. Òní lo fóònù tó ráyé rọrùn yìí.
Tó bá ti di 9:30, wọ́n ṣẹ̀ṣẹ̀ wẹ̀rún wa kàtíkè, wọ́n wà wọlé 11:30 alẹ́.
Wọ́n kàtíkè.
Èrè ọmọdà, ọmọ ní dáná alẹ́ níjọ́.
Allahu akbar. Eré ọmọdà.
Àní màmí àmàlà ti délẹ̀, ẹ̀yin lẹ́ ń ro oúnjẹ fún wọn jẹ nísìn, ẹ̀sìn ní kọ́lọ̀ ń jẹ́ jèrè ọmọ, bó lẹ́ẹ̀ tí wàá jẹ mọ́. Fóònù ló mú lọ́ọ̀, ó kàn lé bàbá rẹ̀.
Ó kan lé bàbá rẹ̀.
Ọmọléèwé tí ń lo fóònù 100,000, kí ni ìyá rẹ̀ fi ń ta wóróbo níwájú ìta?
Àbí ẹni tí ń fún lówó oúnjẹ.
Tí bàbá rẹ̀ bá rí 100 tó kó fún àgàtú, oko tó bá wa ẹ̀gẹ́ ẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n sì kàn lé wọn.
Allahu akbar.
Lé tí bàbá rẹ̀ roko tó forí sọ ààlà kó tó mọ̀ pé lẹ̀ ti sú.
Ó tó mọ̀ ìpínlẹ̀ sú.
فليس يأتيك منهيها.
Orí bẹ́ẹ̀dì tí wọ́n ti ń súnmọ́ iná ti ń súnmọ́ ọmọ yín, ẹ̀ wá ń gbaṣẹ́ fúnra yín bí ọ̀sán àtòru.
Wọ́n ti súnmọ́ ọmọ yín. Ìwà lè sàn ẹ̀kẹ́ sí mi o.
Tí wọ́n ń dá abẹ́ gbọ́, ẹ sì ní kọ́lọ̀ má bínú, ọmọ JSS 2 ń ti ń sẹ́yún.
Wọ́n gbọ́. N ti ń sẹ́yún.
Ẹni kọ́lọ̀ má bínú, ọmọ JSS 1 tó ṣẹ̀ parí primary school, wọ́n ti ń gbèdì rẹ̀ bọ́ pò, ó ti sẹ́yún.
Kọ́lọ́mọ bínú. Primary. Ó ti sẹ́yún.
Ọmọ primary school Wọ́n ti ń dáràn jánábà láì tí ì dáràn áìdọ̀,
La ilaha illallah.
Allahu Akbar.
kò tí ì máa sí ẹ̀jẹ̀ oṣù, wọ́n ti ṣílẹ̀kùn rẹ̀.
Allahu akbar.
Àti wọ́n gálángàlá ẹ.
Ẹ sì ní kọ́lọ́ mọ́ bínú.
Ẹni kọ́ lọ́mọ bínú.
Ṣé báyìí lórí tẹ́lẹ̀?
Síbà lórí tẹ́lẹ̀.
Tọmọ bá lóyún oge níjọ́ oko wájú wọn mú lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní lọ bímọ sí tọ́sọ́ mọ́ bàbá ló kọjẹ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n dojú tì á.
Wọ́n foyún yan nísìnyí ní títì. Ìyá àtọmọ ń foyún kíìsì ara wọn. Ọ̀dẹ̀ wo ni wọ́n ti ṣerú ẹ̀ tálùbáríkà ò ní sá lọ.
Allahu Akbar.
Ìṣòro àrùn àtẹ̀rí sínú ẹsẹ̀.
Àtẹ̀rí sínú ẹsẹ̀.
Ẹ lọ́ máa wo igbá nísìn láti ibi tẹ́ fi dojú ọjà ọba tẹ́ fi rìn rápin. Kò wá síbi tí wọ́n ti ń ta tọ́mùtọ́mù lásán. Wọ́n wàá so rẹ́gàn, wọ́n wàá so rọ̀, wọ́n so ọtí rọ̀, Chelsea wọ́n Chelsea wọ́n so rọ̀, fònàgá pẹlẹbẹ ikúlagbó àgbà rẹ̀ wọ́n so rọ̀, tẹ́nílé àná wọ́n so rọ̀, lọ́tí téèyàn ẹ́ táǹtà rọ́bà lọ́tí téèyàn máa yọ ọmú níjọ́ pé olórí ibú ọ̀n yọ ọmú nísìnyí kọ́lọ́kadà ó tó sílẹ̀ àárọ̀ yóò tẹ̀ méjì sọ́nà fún un, yóò wá rèsì ẹ̀kan lẹ̀ pé sọ́ọ́ ti dágbére ń pa ọ́.
Wọ́n sọ̀rọ̀. Fònàgáó. Wọ́n sọ̀rọ̀.
Kó máa ya lọ. Ṣèbí ìlú rà la wà, ìlú tá a jọ ni. Ọmọlé àwòrò lèmi lẹ̀ bó lọ wí jèrè.
وليس يأتيك منهيها.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹ máa máa dẹ́bu ọ̀kadà.
Àdẹ́wọ̀ ọ̀kadà.
Ìwọ tí wọn ò jèrè bàbá rẹ, wọn tún ní jèrè wọ ọmọ náà.
Ọkọ̀ báyà rẹ̀.
Dákun, ta ni ó mú ìyá rẹ kú òlóko?
Allahu Akbar.
Ó sa ẹ̀yìn sa ẹ̀yìn sa ẹ̀yìn dọjọ́ alẹ́, ó sakasu sakasu dọjọ́ ogbó, ta ni wàá mú kú òlóko?
Dọjọ́ alẹ́. Dọjọ́ ogbó.
Sẹ́rẹ̀ wọ ẹni ó jẹ
Allahu Akbar.
ládìtì.
ولا قاصر عنك مأمورها.
Musa yin agbada nẹ.
ولا قاصر عنك مأمورها.
Ẹ kọjú síbí.
Ẹ kọjú síbí.
Naam.
Jàmá ẹ ní kutu ni al-izharu.
Kétọ́ ni.
Allah.
Àwọn yẹn wá ń ṣe ẹsẹ̀ lásẹ̀ hàn.
Lásẹ̀ hàn.
Ọ̀dọ́ wa mú gbó lọ.
Igbó.
Igbó tẹ̀ ní mẹni tí ń mú níjọ́.
Bẹ́ẹ̀ ni. Èéfín ni wọ́n túnà sí ni wọ́n jọ.
Igbó ṣẹ̀ṣẹ̀ dáyé.
Ẹ̀ẹ́sẹ̀ dáyé.
Ẹ ní mẹni tí ń mú níjọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé ó fẹ́ mú gbó orí ibú rẹ, ó lè rìn bí yìí tí ó fẹ́ dọ́fà. Yóò tó wá ní
Bí èèyàn bẹ́ẹ̀ tòsí.
èèyàn ń bọ̀ àbí èèyàn sínú. Ọmọ ọ̀sìn wa ń fa igbó ní títì
Ní títì.
Bẹ́ẹ̀ni.
nínú family house, wọ́n ní government house, ilé arúgbó lọ́sàn-án àwẹ̀.
Ọ̀gánu lórí ibú.
Èmi ò tún wá gorí fẹ́ǹsì torí kó ló bá forí sọlẹ̀.
Ló bá yèrè débi tí ń lọ.
Wọ́n ń jẹja tí ó wẹ̀ nínú omi. Igbó. Ọmọ primary school wọ́n mu tramadol, wọ́n mu codeine. Síbẹ̀ tí ẹ bí àní tó bá sún bẹ́ẹ̀ tó bá ti rẹ̀ ọ́ déédéé tó lọ ní ọ lè ṣe mọ́ lónìí nù.
Bẹ́ẹ̀ ni.
Ọ yọwọ́ ọyọ̀sẹ̀ kí ló dé jí ó dọ̀ lágbára ó kagbára.
Ọ̀yọ̀sẹ̀.
Ọmọ sí oṣù wa mú nǹkan yó débi pé ó dìgbà tó ń bá ní ilé kejì ẹ wá gbà mí, kò ní fi lọ́rùn lẹ̀ níbi ìmúkùmù àwọn agbójú bàbá wọn lọ.
Bẹ́ẹ̀ ni. Ìyá alánàmọ́. Allahu Akbar.
Ẹnu kan tán, eyín kan bí gálàǹgàlà, wọ́n wọ́ yín mi ọmọ kékeré wọn máa rìn kábàkàbà ń títì, wọ́n á ṣe hẹ́gẹ́hẹ́gẹ́.
Èyí kan. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àwọn òdùpẹ́ ní pọ́lọ̀ òun ṣe alólórí ibù.
Alhamdulillah.
Alhamdulillah.
Ṣé a máa bá yòókù lọ? Ń lọ yín ń jọlọ lẹ̀ bí bátìrì ń tẹ́tẹ́tẹ́tẹ́. Ṣé a tún lè wí mi?
Arọ́kọ̀ ọkùnrin lọ.
Al-istibshar, kéèyàn máa sẹ̀kọ́ wa máa dunnú.
Naam.
Kó máa dunnú.
Ẹ̀ ń fẹ́ yín mọ́kà mutí.
Èyí mọ́kà.
Sábà ká ẹ wá gẹ̀ síwájú.
Abaka.
Làbẹ́ìka la ọmọ làbẹ́ìka. Tẹ́ ẹ wí níjọ́ náà bó ló wà lónìí.
Bolówà lénìí.
Wàlá sàdík ẹ kú oríire.
Ẹ kú oríire.
Wọ alájà alájà náà. Sálàjà ni wọ. Ìyá gàràfà kò mú wà mẹ́sìn. Kò rí mọ́kà lọ. Sálàjà ni ọ́ sá. Kí lọ rí mọ́kà ńgbà tó dé? Kí lọ rí sọ?
Kí lọ rí sọ?
Ẹ̀ ń sẹ́ inú yín ń dùn.
Inú yín ń dùn.
Njọ́ tí Ádámù ọ̀sẹ̀ tó ṣe báyìí.
Ó dorí kodò.
Wọ́n ní sírí òkè òní rárá. 40 ọdún ló fi sírí òkè.
Ó dorí kodò.
Wọ́n lé mi lódó lójú ń tì mí. Ojú wo ní fi wù Ọlọ́run.
بفرد خطيئة
40 years kò lè sírí sókè.
وبفرد ذنب.
Tẹ̀yàn mékèké wá ń fi nǹkan burúkú sayọ̀yọ̀. Àtẹ̀yìn àgbàlagbà. Kí làgbàlagbà ń wá ń ta aago 10:30?
Àgbàlagbà.
Tẹ̀ ń tan náà sẹ́sẹ́ ọmọ kékèké ọmọge. Ń tọ́ sí lọ́jọ́ àárọ̀ tó fi lọ́jọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni, tọ́ ìbí gbẹgbẹ́ pé.
Ẹ̀yin àgbàlagbà tọ́sí gbọ̀rọ̀ bíi tọ́dẹ. Ẹ̀yin àgbàlagbà náà tún wà mú dàpọ̀ bá ń dàpọ̀. Kára ó ṣe yẹ́gíyẹ́gí. Yẹ́gíyẹ́gí tó ṣe tó fi kú sáàrin ebè ní kékeré ayé rẹ̀.
Àbí?
Ọ̀tún dàgbà tán àbọ̀wò lọ́ọ̀jẹ̀.
Àbọ̀ lọ́jẹ̀.
Ìbànújẹ́ òbí. Ojoojúmọ́ náà máa gbé ọ lọ lépa ọ̀dákúrẹ́ ní asámú tó bá ti mu tí yóò tọ́ mọ̀ sí bí wèrè. Wọn ò ní kásùbà bọ̀rọ̀ torí tiẹ̀. Yóò máa kùn. Asùn cross wájú lè mọ́mù yóò yàtọ̀ kàtàkàtà. Láì sòkú okú bẹ́ẹ̀ tí òtàkàkà harun ẹ̀ mọ̀ okú bẹ́ẹ̀ tí kírun.
من الجنان.
Yóò máa sọ fún ìmáàmù kírun sí mi láà láì tí kú.
أخرجت البرايا.
Ẹ jẹ́ bàbá wọ́n ń dẹ̀ nǹkan wò. Ẹ bá kábàrà rárá kó ayé àjàrùn àbí òfin dà fún yín ni. Wọ́n á ní ẹ fi bọ̀ dálẹ̀ tàná ni ò tí ì tán lára ẹ̀. Tẹ́ ẹ bá bá a sọ̀rọ̀ ẹjọ́ ní 12:30 lọ́sàn-án, òun ní hangover ọtí alẹ́ òun yóò ṣe máa sọ̀kalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ojú ò ti wálẹ̀ ńgbà. Yóò ṣe wọ́n sọ̀kalẹ̀.
Ọmọ tí fa wọn fi ń kíyàwó rẹ̀ mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀sì tají.
Ọ̀sì tají.
Ìyàwó wà sí báyìí.
Ó ti kú.
Àná ẹ̀ máa bá nǹkan lọ, ó ti kú.
Àtẹ̀kọ́.
من الجنان أخرجت البرايا.
Bàbá ló jẹ́ gbọ́n tẹ́ gbọ́n yìí. Bàbá Suleiman ẹ lọ yí padà.
Ẹ lọ yí padà.
Èèyàn máa lóòkù ẹ jáde.
Èèyàn ló kọ ẹ jáde.
فقولي كيف.